Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi ò tó gbé gbogbo yín dìde. Can we all please be stand up as we welcome into the hall the celebrant for today? Let's all be on our feet. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run. Àti ẹni tó bá ju Ọlọ́run lọ. Àti ẹni tó bá gbà pé òun ju Ọlọ́run lọ.
Mr. DJ, shall we have music?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa dìde. Ká fi ayọ̀ àti ìdùnnú.
Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ. Dúpẹ́ ṣẹṣẹ́, ajá ṣùkúrà ojú rere. Gbogbo àdúrà tí yóò gbà, ó ní. Ṣàṣà ọ̀tẹ̀ tí gbé sí ayọ̀. Mo dúpẹ́ bíbí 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 lórí kọ̀ọ̀rẹ́. Ọdún ẹgbẹ́ tí kọ̀ ẹ́ at 60. Bíbí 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 lórí. Bóyá mo ní àìwá wò. Ó já sọ pé ó ní àìwá wò. Ó já sọ pé bóyá onígbéra gbéra tó tẹ̀lé àwọn ṣàṣà alágbòho yẹn. Let me see you. Let me see you. Ọ̀bùkà. Olúpẹ́. Let me see you dey buka. Let me see you. At 60, ṣàṣà, let me see you dey buka. Let me see you. Ọ̀bùkà. Ajásùkúrà, let me see you dey buka. Let me see you. Ṣàṣà, ṣe bọ́rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.